Ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ Israeli, ilẹ̀ Amẹ́ríkà àti Israeli, àwọn méjèèjì yẹn, agbésùmọ̀mí ni wọ́n, ọ̀daràn ni wọ́n, àwọn apààyàn ni wọ́n, àwọn apanilẹ́kúnjayé ni wọ́n, terrorist, agbésùmọ̀mí òun ni wọ́n. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, èmi nìkan èmi mọ̀ bẹ́ẹ̀, èmi nìkan kọ́ mo sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn tó pọ̀ ní àgbáyé tí ọpọlọ orí wọn sì ń ṣiṣẹ́, tí ẹ̀rí ọkàn wọn sì ń ṣiṣẹ́, gbogbo wọn ló ti mọ̀, àyàfi àwọn tí ẹ̀sìn tó ti bò lójú, tí ẹ̀sìn ti bò wọ́n ní làákàyè, tí wọn ò mọ nǹkan kan mọ́, àwọn ni wọn ò tí ì mọ ipe agbésùmọ̀mí ní ilẹ̀ Amẹ́ríkà. Ẹ ṣe rí fọ́nrán tí mo gbé sókè yìí, ẹ àwòrán yìí, màá tẹ fọ́nrán ẹ̀ sìn ká play ẹ̀, ká wá gbọ́ ohun tí ọmọbìnrin yìí, ohun tí ó sọ. Ìyẹn ajagun tẹ́lẹ̀ rí, ajagun rí nígbà kan, retired soldier, ajagun fẹ̀yìntì òun ni ó jẹ́, ìyẹn ní ilẹ̀ Amẹ́ríkà. Kẹ́yìn náà wá gbọ́ nǹkan tí ó sọ, ẹ̀yin náà ẹ bá mi gbọ́.
20 years ago, I participated in a war on terror. And today, I'm having to come to terms with the realization that I was the terrorist.
Ṣé ẹ gbọ́ ohun tó sọ? Ipe ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tí ó sọ. Ó ní ní 20 ọdún sẹ́yìn, òun wà nínú àwọn tí wọ́n lọ ja ogun èyí tí wọ́n pè fáwọn, ìyẹn ní àtìlú tí àwọn ti kúrò ní Amẹ́ríkà, wípé ogun yìí o, àwọn lọ ń bá, àwọn lọ ń já, àwọn lọ bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí jà. Ipe ibi táwọn lọ o ní ilẹ̀ Afghanistan ní Iraq ni àwọn lọ ń bá àwọn agbésùmọ̀mí jà. Ipe gẹ́gẹ́ bọ́ ìpè wọ́n fún wọn, wọ́n ní àwọn ń jà ìjà agbésùmọ̀mí. Ó wá ní àmọ́ ní òní yìí báyìí, níbi tójú làdí tọ́pọ̀ lòun ṣíde, òun wá rí wípé òun ní, òun rí, òun mọ̀ lọ́kàn òun wípé àwọn gangan táwọn lọ jàjà yẹn, àwọn ni agbésùmọ̀mí, àwọn ni terrorist yẹn lónìí. Ṣé ẹ wá mọ tó ṣẹlẹ̀ ni? Ó pọ̀ díẹ̀, mo kàn gé bẹ́ẹ̀ ni. Ó ní wípé gbogbo àwọn tó jọmọ ìlú, àwọn aráàlú l'Amẹ́ríkà, gbogbo wọn náà mọ̀ lénìí wípé ìlú àwọn o àti ìlú Ísírẹ́lì, àwọn ni agbésùmọ̀mí, àwọn ni terrorist. Àmọ́ nísìn, ẹ jẹ́ kí wá ṣe àwọn àlàyé kan fún yín. Síbẹ̀síbẹ̀, gbogbo àwọn media, àwọn iléeṣẹ́ ìròyìn, ìyẹn èyí táwọn agbésùn àwọn ilẹ̀ Amẹ́ríkà àti Ísírẹ́lì tí wọ́n ń darí, àti àwọn tó yẹ pé wọ́n ń polongo ẹ̀sìn, àwọn iléeṣẹ́ ìròyìn tí wọ́n ń darí, àtàwọn tó ń ṣe eré orí ìtàgé àbí eré fíìmù àgbéléwò èyí tí a máa ń wò yẹn tó jẹ́ tilẹ̀ Amẹ́ríkà, àwọn Hollywood, àwọn tí ó jẹ́ Hollywood, gbogbo ìgbà tí wọ́n bá ti ń ṣe ìtàn, tó bá kọ ìtàn wọn, wọ́n máa ń fi sínú ìtàn wọn bí ìgbà tó jẹ́ pé àwọn tí wọ́n lọ ń bá ní Pakistan, ní Afghanistan, ní Iraq yẹn, wọ́n máa ń ṣe bíi pé àwọn yẹn gangan la gbé súnmọ́ mi. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìtàn tí ó yẹ kí wọ́n máa pa fún àwọn èèyàn, wọ́n ń distort ẹ̀, wọ́n ń da ojú ìtàn rú. Ìyẹn ló wá mú èmi náà rò pé tábáníká wá wo gbogbo àwọn èèyàn ìyẹn ní ìlú àwọn adúláwọ̀ wa, ibi tí a ti gba ẹ̀sìn jù yìí, pàápàá jùlọ àwa tá a wà lọ́wọ́ ìsàlẹ̀ Áfíríkà, ìyẹn ní àwa tá a jẹ́ dúdú, mi sọ̀dọ̀ àwọn Lárúbáwá ní Áfíríkà lọ́hùn, ẹ̀dẹ̀ sì ń gbèjẹ́, sì ń pọ̀n sẹ́yìn àwọn èèyàn bí àwọn èèyàn Sátánì, àwọn alòdì sí ẹ̀sìn, àwọn alòdì sí òfin Ọlọ́run. Ṣé a máa sọ pé gbogbo yín di létí, àbí ẹ̀fọ́ lójú, àbí wọ́n ti kó ọpọlọ yín kúrò, wọ́n fi ọpọlọ ìpànìyàn sí, àbí ká sọ yín pé ẹ ò mọ tó ṣẹlẹ̀ ní ayé àti ìtàn? Ohun tí mo fẹ́ jí kí n mú fọ́nrán yìí wá ṣe ni. Ẹ ṣé gan. Ẹ bá mi like, kẹ́ share, kẹ́ follow, kẹ́ dẹ̀ subscribe sí Facebook àti YouTube mi. Ẹ ṣé gan.